Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, akí gbogbo ẹni olólùfẹ́ ta lọ́run káàkiri àgbáláyé pátá. Ipò tẹ́ fi ń wò ní fọ́, ètò fi ń wò ní láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Ah! Gbogbo ẹ̀yin olólùfẹ́ òtítọ́, tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ òdodo, fẹ́ kẹ́ jókòó dáadáa, ẹ wá nǹkan fìdílé àbí ẹ fìdílé nǹkan. Message yìí ó direct sí Oríyọmí, Oríyọmí Hamzat directly ni. Eléyìí sọ̀rọ̀ kórira, kì í sọ̀rọ̀ ọjà. Àmọ̀ràn ni ó pọ̀ jù, torí màá play fọ́nrán kan nínú fọ́nrán yìí táyé pé lára àwọn olùfẹ́ rẹ̀ gangan ẹnu wọn làmọ̀ràn ti jáde. Ṣùgbọ́n lánàá, then ẹ bá mi pé Sister Yinka TNT káwọn náà jókòó kún wo fídíò yìí, torí mo wo show Yinka, Sister Yinka TNT kan lánàá, Sister Yinka TNT tí wọ́n ṣàlàyé pé ọ̀rọ̀ tí Oríyọmí sọ wípé gómìnà sáwọn ò má sí rí gómìnà ni, ṣe bá àwọn jọ iṣẹ́ fún gómìnà ni, wípé ìgbà táwọn iṣẹ́ fún gómìnà, wípé àwọn mọ àwọn táwọn lọ yọ lẹ́wọ̀n lẹ́yìn ìgbà táwọn dìbò tán táwọn dá wọn padà.
Asáàmì ẹni tó wà ní prison gbà yẹn tó yẹ pé ká lè lò wọ́n la fi lọ mú wọn jáde.
Ọ̀rọ̀ yẹn wúwo gan, but rẹ̀ pa àwa mẹ̀kúnnù, àwa náà lọ́ta ara wa. So torí pé àwọn èèyàn wa nífẹ̀ẹ́ Oríyọmí, wọ́n wá defend ọ̀rọ̀ yẹn. Àwọn kan lówe ló ń pa, àwọn kan sọ pé Auxiliary ní sọ ọ̀rọ̀ yẹn ká Sister Yinka TNT náà lára pé ah, adúrò tẹ́ni sọ yìí, ẹ wo yín ẹ̀ẹ́dẹ̀ sọ̀rọ̀ sí pé báwo pé definitely ẹni lọ́mọ káwọn aláìṣẹ̀, ẹni lọ́mọ káwọn tó ṣẹ̀ jáde kí àwọn ọmọ fàwọn tí kò ṣẹ̀ replace wọn. Nígbà tí mo mọ̀ pé comment times Yinka TNT bá wọ comment section wọn, comment section wọn yẹn kò ní impress wọn, yóò dùn wọn ní tí yàtí kíkà tán bá pàdé comment section. Torí náà mo lọ ka comment yẹn, mo á gbọ́ táwọn èèyàn sọ pé Auxiliary ni Oríyọmí reverse. Àwọn kan sọ pé Oríyọmí sọ̀rọ̀ yẹn bí òwe ni. Òwe kí ni? Ẹnu gbóríyọmí sọ̀rọ̀ yẹn ni. Gbogbo tó ìṣẹ̀lẹ̀ ń màá analyze ẹ̀ sìn tí ó yé wa. Ẹ sọ pé ẹ lọ ń káwọn èèyàn ní ẹ̀wọ̀n, ẹ fi ẹ bá ti wá lù wọ́n tán, ẹ dá wọn padà. Bẹ́ẹ̀ sì sọ nìyẹn. Àwọn èèyàn fẹ́ yí mọ́ pé Auxiliary ló ń sọ. Ìbàdàn yìí lájọ wà nígbà tí Auxiliary ó jáde, ọjọ́ mo ò foríjì tó fi jáde. Ẹ̀sùn kan ló ṣẹ̀ láyé gómìnà tàná tó gbede ẹ̀wọ̀n. Nígbà ọjọ́ rẹ̀ sì pé ó bọ́ sáyé gómìnà tòní, wọ́n sì fi ilẹ̀. Ṣé wọ́n lọ gbé mi lẹ́wọ̀n wọn ni? Gbogbo ẹ̀yin tẹ́ comment pé Auxiliary ló sọ yẹn, ẹ sì fífẹ́ tẹ́ ẹ ní sí Oríyọmí, ẹ sì fi parọ́. Ṣé ẹni kẹ́ ẹ parọ́? Ṣé ẹni kẹ́ ẹ̀yin followers tẹ́ ẹ̀ ń wò wá, ṣé ẹni kẹ́ ẹ parọ́ ni? Àwọn èèyàn fi ń play politics, but torí pé ẹ ti nífẹ̀ẹ́ Oríyọmí gan pé èèyàn gidi ni, ọ̀rẹ́ aráàlú ni, ẹ ti rò pé kò lè involve ara rẹ̀ nínú ìwà tí ò da. Ṣùgbọ́n ó sọ kẹ́yẹ́ pé ó sọ lówe, kò sọ lẹ́nà. Ó láwọn lọ́mọ káwọn èèyàn lẹ́wọ̀n, táwọn bá ti lò wọ́n, táwọn dá wọn padà. Nígbà tí Auxiliary ó jáde, ọjọ́ tán fún pé ni kì í sọ wá agbára náà fi gbé jáde. Ó wá bọ́ sí àsìkò ìgbà tí wọ́n fẹ́ ṣe òṣèlú. Nígbà tó Auxiliary tí ó tún wá lọ sẹ́wọ̀n padà, ọ̀rọ̀ ló sọ. Ẹ jẹ́ kí n ṣàlàyé ẹ̀ fún yín. Nígbà tán wọlé second term ní gómìnà tòní wá pé Auxiliary pé nígbà táwọn wọlé ẹlẹ́ẹ̀kejì, àwọn APC wà lára àwọn tó ṣiṣẹ́ fún wa tá a fi wọlé, àwọn PDP wà lára àwọn tó ṣiṣẹ́ fún wa tá a fi wọlé, party pọ̀ tá a kó jọ ká tó wọlé ẹlẹ́ẹ̀kejì. Ó wá ń sọ fún Auxiliary pé Auxiliary o, party park manager tí òun ṣe yìí, tí wọ́n bá ti sọ̀sẹ̀ kan, àwọn other party náà àwọn náà sọ̀sẹ̀ kan lára àwọn tí àjọ ṣiṣẹ́ tá a fi wọlé lẹ́ẹ̀kejì. Ọ̀rọ̀ ló bí Auxiliary inú pé ṣé nígbà tóun jìyà, tóun sẹ́wọ̀n, sẹ́nì kankan bóun wà ń bẹ̀. Ẹni tó jẹ́ gbàkejì fún bíi gómìnà Auxiliary sọ̀rọ̀ sí àwọn òyìnbọn, àwọn ṣe kìnìkan kìnìkan. Kódà wọ́n ní Auxiliary ṣe débi pé Auxiliary lọ yìnbọn, ó lọ yìnbọn níwájú ilé gómìnà. Ìyẹn wá ní gómìnà rí pé Auxiliary wà mọ́ tẹ́tí òun ni. Ní gómìnà fi order arrest of Auxiliary, náà fi lọ lé Auxiliary, náà fi kó gbogbo ìbọn, náà kó gbogbo ẹ̀. Ìyẹn tó gbọ́ Auxiliary padà sẹ́wọ̀n nìyẹn. Ọ̀rọ̀ yìí náà ìyẹn tó pa wọ́n pọ̀ ló tún padà tú wọn ká náà ni.
So ìjọba ń ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀sùn tó bá ẹ wọ́n ìjọba òkìtàyé lọ́kọ̀ òkìtàyé mú dá Auxiliary padà sẹ́wọ̀n láìsí pé wọ́n rẹ́sùn kà sí lẹ́sẹ̀. So ẹ̀yin fẹ́ mọ́ fi ọ̀rọ̀ tó Yọmí sọ yẹn, ẹ wá lọ fi story, another story, story tó yàtọ̀, story Auxiliary táìpẹ́ is a different story, ẹ wá fi ń cover up ọ̀rọ̀ tó Yọmí sọ. Wá ìtọ́ ẹ pàwọn àmẹ̀kúnnù gangan làkàfẹ́ mọ́ waste life ara wa dànù. Tó mo lórí Yọmí nínú fídíò yẹn tó padà sọ pé ah, ó sọ pé ah, òun ò mọ̀ wípé òun dúpẹ́ lọ́wọ́ àwọn tó ní kó mọ̀ òṣèlú, wípé òun ò mọ̀ pé òṣèlú ìdẹ́sì tó báyìí. Kódà padà kọ́ni Òṣùpá gangan pé èèyàn gidi, wípé èèyàn gidi èdèpọ̀ lórí, wípé tani tó lè mú èèyàn gidi dépò lórí, ẹni yẹn náà ti dèèyàn burúkú. Tó sì Yọmí tó dúpẹ́ pé àwọn èèyàn náà ti advice òkú mọ́ òṣèlú, wípé òun ló ń sọ ní kunkun nínú program yẹn. Tí má rí program yẹn máa play ẹ̀. Torí Yọmí fún ẹ̀ converse pé òṣèlú yìí ṣe dirty game. Ibi tí mo wá lọ rè ládùúrọ̀ bàtàbàtà tó sọ yẹn pọ̀, torí pé ẹ ti nífẹ̀ẹ́, kò sọ pé òun personally lòun lọ kóyàn lẹ́wọ̀n, ó láwọn pẹ̀lú gómìnà. Bó yẹ pé ọ̀rọ̀ gbogbo láti tó bá wí kò lè mọ́ dákọ, ẹ lè pa àánú dákọ gómìnà kankan. Everybody ló ń sá fún láìbẹ̀lẹ̀ àbíwò lẹ́ ń pè, everybody ló ń sá fún defamation. Ó láwọn ó lọ kóyàn lẹ́wọ̀n, táwọn bá lọ fún ṣètò tán, àwọn ó dá wọn padà. Sister Yinka sí ti wá responsibility lórí ẹ̀ pé dájúdájú ṣe ń tẹ̀sán fún wa ni pé bóyá àwọn tí mo ò ṣẹ̀ lọ fi replace àwọn àgbà tí wọ́n ká àwọn ẹ̀kọ́ lẹ́wọ̀n, àwọn kan sálẹ̀ fi replace wọn. Injustice, àwọn èèyàn wá torí pé wọ́n nífẹ̀ẹ́ Oríyọmí, injustice yẹn wọ́n dẹ̀ wò, wọ́n dẹ̀ wò, wọ́n dẹ̀ páàkì ẹ̀, àwọn èèyàn dẹ̀ sọ̀rọ̀ lọ síbẹ̀. Tó pé ẹ ṣá ti rò pé ṣíṣà sí gómìnà tó àyè débẹ̀ yóò di mẹ̀sáyà, ó dẹ̀ sọ àdúrà bàtàbàtà báyẹn, ẹ̀ dẹ̀ sọ̀rọ̀ lọ síbẹ̀. Torí mo mọ̀ pé Sister Yinka TNT gan, wọ́n máa wà disappointed lórí fídíò tó ṣe yẹn. Torí mo wo mo Facebook tí ọ̀pọ̀lọpọ̀ yẹn sọ pé ẹ Auxiliary náà sọ Auxiliary ìgbà tó jáde, ọjọ́ rẹ̀ ti pé tán dá fún ó jáde. Nígbà tí ó padà tó Auxiliary padà sẹ́wọ̀n, ó ṣe ẹ̀ṣẹ̀ míì ni. Nígbà tí ń sọ fún ọwọ́ ọ̀tún gómìnà, tí ń sọ fún pé àwọn ò yìnbọn sí wọn, tẹ́lọ̀ yìnbọn wájú lé gómìnà. Ṣé àwọn pé kinní yẹn, ṣé àwọn pé kinní yẹn is a dirty slap on governor? Kẹ́ni kò sọ kó lọ́mọ yìnbọn wájú lé governor lórí pé à ìjọba tá fẹ́ ṣe yìí, ẹja jọ ẹja mix ẹ̀. Mi ì fẹ́ sọ̀rọ̀ mọ́ọ̀sì nípa yẹn. So ẹ̀sìn tó gbọ́ sí láti jáde, ó ṣe é sọ. Nítorí tó gbé padà síbẹ̀, ó ṣe é sọ. Nítorí Yọmí dẹ̀sán bẹ̀ yẹn, kò dákọ̀ ẹnìkan, ó láwọn mọ àwọn kò sí ooo kí ó tẹ̀yìn èèyàn tẹ̀ ya hypocrite báyìí. Ó ní àwọn kò dákọ̀, kò sọ pé à ẹnìkan wà nígbà táwọn fẹ́ dìbò, àwọn lọ gbé, àwọn ń lò tán, àwọn dá padà síbẹ̀. Ó láwọn mọ àwọn tí àwọn lọ kó jáde lẹ́wọ̀n, táyé pé gbà táwọn wá dìbò tán, àwọn dá wọn padà, táyé pé torí politics làwọn fi lọ kó wọn. Kò sọ, kò dá, kò sọ. Ṣé Auxiliary wà náà lo wọn fún pé wọ́n lọ kó wọn, wọ́n dá wọn padà? Ẹ̀yin èèyàn alábòsí ni ké ẹ ké. Ṣé ẹ wà tó yàtọ̀ torí pé ẹ nífẹ̀ẹ́ èèyàn, ẹ wá ń dọ́bù títọ́ mọ́lẹ̀, ẹ ń dọ́bù títọ́ mọ́lẹ̀? Ẹ wo, ẹ má jẹ́ ń sọ̀rọ̀ púpọ̀ jù. Ara ìkàlà àwọn olólùfẹ́ Oríyọmí gangan ló má mọ̀nà ìwá. Mo ti pa mọ̀nà tó dáa ni. Mo fẹ́ kí gbogbo àwọn kájọ tẹ́lẹ̀ sí tó yá pé mi ni mò ń sọ. Wọ́n sọ pé à, but ẹ ọmọkùnrin tó sọ̀rọ̀ yìí, ara àwọn tó ti táyé pé wọ́n àwọn supporters Oríyọmí ni. Àmọ́ náà, ẹ jẹ́ ká jọ gbọ́.
Alhaji Oríyọmí Òkìkí ọmọ Amusa, ẹ̀yin lẹni fídíò yìí o. Èmi fẹ́ gbà yín mọ̀ràn ni o, torí ipò gómìnà kò kí ń ṣe ipò tí ẹ máa jẹ́ kí reflection profession yín kó wá máa gbé yín kúrò lórí line ibi tó yẹ kẹ́ ẹ wà. Ẹ dúró, Alhaji Oríyọmí Hamzat. Ṣé ẹ mọ̀ pé ipò gómìnà kéèyàn aspire fún? Torí ẹ̀mí ò mọ̀ bóyá ẹ̀yin candidate, bóyá ẹ̀yin kan candidate, bóyá ẹ̀yin lẹ́dìbò, bóyá ẹ̀yin, ṣùgbọ́n ẹ ti jáde, ẹ lè fẹ́ ṣe gómìnà. Káwá tiẹ̀ wá gbà pé ẹ tiẹ̀ wá dìbò wọlé, ẹ di gómìnà náà. Ṣé tí àwọn aráàlú bá bu yín, ẹ mọ̀ bọ́ sórí social media, ẹ mọ̀ dá wọn lóhùn padà ni? Ṣé tí aráàlú bá bu yín, àbí tí kọmíṣánná kan àbẹ́yìn àti local government chairman kan tẹ́ ẹ bá ní issue, ẹ bọ́ sórí media, ẹ mọ̀ dá lóhùn padà ni?
Ẹ má gbàgbé pé social media ò kì í gbàgbé nǹkan o.
Ṣẹ́gun tí bọ̀bọ̀ yẹn wí, first point tó kọ́kọ́ drive jáde, ó ní why, ohun tó dẹ̀ fà á tí Oríyọmí sọ̀rọ̀ tó fi sọ̀rọ̀ rí bá rẹ̀ lẹ́sẹ̀ náà nìyẹn. Why tó jẹ́ pé social media, ẹ̀wọ̀ governor aspirant ó mọ̀ wá social media all the time láti wá máa bí eku sọ̀rọ̀, ó fẹ́ correct ẹ̀, ó fẹ́ tagbá báyẹn sọ̀rọ̀, ó fẹ́ tagbá. Nígbà tó lè wá mọ jáde torí àwọn tó ń gbọ́ tó ń wá media torí aládùn, ẹni tí ó bá jó lórí, tí ó jó lórí gidi, yóò gbọ́n gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, yóò mọ̀ sí ẹni pé òun ò gbọ́ ni. Torí ìwọ tó wá fi wá síta, tó wá fi wá as figure ipò fẹ́ jáde, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ àtẹ̀yí tó ṣe àtẹ̀yí tó ṣe, gbogbo ayé ò mọ̀ sọ. Táyé pé gómìnà tó wà mẹ́bẹ̀ẹ́ fún akó afẹ́mọ́ gbogbo táyé ń wí, ẹ̀mí yẹn tí ó gbé gómìnà ọmọlọ́mọ tí ò rán yẹn, ó ṣe nǹkan kan, wọ́n ní ó ń wọlé, wọ́n wá lọ dínkà rẹ̀. Nígbà tí gómìnà sọ tí ó wọ́n wá lọ dínkà gómìnà tó wà ń bẹ nísìn, nígbà tí gómìnà jáde tí ó sọ̀rọ̀, ó ní kí wọ́n jọ kí wọ́n fònà lákàpọ̀ wọn ò jẹ. Ẹ wúrọ̀ ọpọlọ yẹn.
Ó tún ra búrẹ́dì dání.
Gómìnà ra búrẹ́dì dání pé wọ́n náà dínkà mi ń bì, ẹ dákun, èmi náà já ka o. But kó wá jẹ́ pé gómìnà wà wò pé ẹ ọmọ tó sọ pé sẹ́yìn pé àwọn kan ló ṣe fídíò ní pé àká gómìnà là ń jẹ yìí, kí gómìnà wá sọ pé ọmọ tó sọ pé ó di ọmọ tó sọ̀rọ̀ yẹn, ẹ bá ń wà tó wá ní wọ́n bò wọ́n, àwọn ò rí ọmọ tó sọ̀rọ̀ yẹn náà wípé àwọn díkà gómìnà àtàwọn tí wọ́n organize kìíní yẹn, wọ́n ò rí wọn. Ṣé bó lórí ṣe mọ́ ṣe nìyẹn? Kéṣe gbogbo ẹ̀gbin lè mọ́ ta dànù, ẹ̀yin ó fi gbọ́, ẹ̀yin ó fi gbọ́ ṣàlàyé gbọ́. Kátó pẹ́pẹ́pẹ́pẹ́ ó ti wá sórí mídíà, kátó pẹ́pẹ́pẹ́ ó ti wá sórí mídíà. Ẹni tó wá fẹ́ jó lórí, ìwọ̀nba ni ó mọ̀ jáde sọ̀rọ̀ mọ́. Irú ti èyí tó ṣẹlẹ̀ yìí nísìnyí báyìí tí wọ́n sọ pé ẹ ẹlẹ́wù gbọ́, bóyá òótọ́ ni bóyá irọ́ ni, ẹ ní good source wípé wọ́n náà fẹ́ wá wó Àgídìgbò. Ìbá dákẹ́ dákẹ́ jẹ́ kẹ́ ẹ máa wòye. Inú ọ̀rọ̀ tẹ́ sọ nísìnyí báyìí, wọ́n tún ti mọ ibi tí wọ́n gbà wọlé sí yín la. Inú ọ̀rọ̀ tẹ́ sọ, wọ́n ti mọ ibi tí wọ́n gbà wọlé sí yín la. Gbogbo tẹ́ ti sọ kalẹ̀ yẹn, wọ́n ti rí i pé ilé òmòṣèlú, ibi tí wọ́n gbà wọlé sí yín la, àwọn tó ti mọ̀. Ṣé yín mo gbọ́, mo wo program yìí kan tẹ́ ẹ̀ sọ pé àwọn ẹgbẹ́ ẹlẹ́gẹ̀ẹ́ àbí kìnìkan kìnìkan. Ṣé gbogbo tẹ́ ẹ̀ sọ ní campaign tẹ́ ẹ̀ sọ yẹn, ṣé ẹ̀mí pa àwọn náà ń gbọ́ ni? Ibà ẹni wọ́n ti sá lọ ẹgbẹ́ ẹlẹ́gẹ̀ẹ́, àwọn náà ń gbọ́. Bó ṣe òṣèlú nìyẹn, òṣèlú dirty burúkú game ni, èèyàn rí òsì ń bẹ̀. First advice, ẹ jẹ́ ń gbọ́, ẹ jẹ́ ń gbọ́ síwájú.
Èèyàn kò bá ti fẹ́ gbọ́ pọ̀nrípọ̀nrí baba ńlá kú bàbẹ̀ kó mọ̀kùlẹ̀ ní àwòṣèlú rárá rárá. Alhaji Oríyọmí Hamzat, ẹ lọ ṣe mẹ̀dọ̀ lórí gbogbo francas, gbogbo nǹkan tẹ̀ ń ṣe. Ẹ bọ́ síta, ẹ ní wọ́n fẹ́ wá demolish Àgídìgbò láì rẹ́rìí. Mùsùlùmí dẹ̀ ní olóòótọ́ ni wọ́n máa ń pè yín.
Ṣe gbọ́ second point tí ọba yẹn tó make? Kí ni evidence láti jáde pé wọ́n fẹ́ wá dìmọ̀, wọ́n fẹ́ pé wọ́n fẹ́ wá wó Àgídìgbò? Ó gbọ́dọ̀ ní solid evidence, ó gbọ́dọ̀ ní concrete evidence pé nǹkan báyìí báyìí náà sọ o, pé nǹkan báyìí báyìí ni mo rí o, pé wọ́n ní fẹ́. Kò sí evidence kankan tó rí ọmọ lè fi proof pé tóòtọ́ fi wá wó Àgídìgbò. Ẹ ó láwọn ṣe spam àbí kí ló kọ ẹ, ó ní wọ́n kọ lẹ́tà, wọ́n ní ẹ ó ní wọ́n ní kó mú wá bá wọn, ipe kò wá sọ́fíìsì wọn. Ó wá sọ pé ẹ tó o sì ti mọ̀ pé tó ń bá lọ sọ́fíìsì wọn, òun lè mọ́ padà. Ọ̀dọ̀ ìpọ́ ọ́fíìsì àwọn yẹn gan, ìròpé Ọ̀yọ́ State ló wà. Àwọn tí mo ṣe gbàgbé orúkọ àwọn tó pè ó ní òtún mọ̀ pé tó ń bá lọ, òun lè mọ́ padà. Ẹ gbúdọ̀ rí ẹ̀rí tó dájú, torí ẹjọ́ náà ni lẹ́yìn fi mọ́ rírú àwọn ẹ̀rí yẹn sílẹ̀ pé tòótọ́ wọn kọ lẹ́tà kan fẹ́ wá wo. Táwọn sì wá sọ pé fẹ́ wá wo, yóò ní reason tí wọ́n fi sọ pé àwọn fẹ́ wá wo. Ọ̀kan sọ pé fẹ́ lọ sórí property nígbà tí wọ́n bó ti sú rílù péjú síbi wọ́n wọbẹ̀, wọ́n bá bọ̀ ń bẹ̀. Nítòótọ́ kò ìwò tí wọ́n bó ti sú rílù péjú kò bófin mu, ṣùgbọ́n wọ́n wọbẹ̀, wọ́n bá bọ̀ ń bẹ̀. Sú rílù péjú ti sísá àwọn ọmọ rẹ̀, wọ́n tún kó wọn tó jẹ́ àwọn boys ẹ̀ tán sì bá nǹkan olóró olóró lọ́wọ́ wọn. So ìjọba wọ́n sápá wọ́n sábẹ́ ẹ̀bẹ̀ yẹn pé torí pé àwọn bá bọ̀ ń bẹ̀ làwọn ṣe wò. So kí ni wọ́n fẹ́ sọ wípé ó ṣàgídígbò tí wọ́n fi wo? Ṣé wọ́n sọ pé Ẹ ó wà lábẹ́, ó náà wà lábẹ́ pipeline, ó wà lábẹ́ wire line. Rìkíṣí tó sì sú yín pọ̀ náà ló tú yín ká. Nígbà tí gómìnà tàná tó lọ wáyé fẹ́lẹ́, Oríyọmí wà láwọn tó jáde, gómìnà eléyìí ni ẹjá dìbò fún o, eléyìí ò lè mọ wọlé kí n tiẹ̀ o. Eléyìí tẹ́ wá ń sọ yìí nísìnyí báyìí, ìyẹn tó ti wó. Second point tí bàbá yìí sọ nìyẹn, tẹ́ a fẹ́ sọ ọ̀rọ̀ bá jáde jáde, ẹ gbọ́dọ̀ evidence. Ṣùgbọ́n first point, ó ti first point tí ó kọ́ sọ wípé kèrè gbọ́dọ̀ lẹ́ẹ̀kẹ́ mọ́ jáde fún, ó ti supersede eléyìí. Táìpẹ̀ wulẹ̀ jáde fọ́rọ̀ yìí rárá tẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀, wọn ò tún ní wọ́n sọ yín lóhùn. Ọ̀rọ̀ tẹ́ ẹ jáde pẹ́ fẹ́ sọ kó lè bàbá pẹ́ yín náà sọ̀rọ̀, òun ló fà á lẹ́bi sọ̀rọ̀ débi pé ẹ lọ káwọn kan lẹ́wọ̀n ìdá wọn padà. Ìjọba ẹ̀jẹ̀ mélòó wà lẹ́rí gómìnà tòní tí wọ́n wá mídíà wá sọ̀rọ̀? Àbí ṣé gbogbo ohun tí yóò ń ṣẹlẹ̀ ṣé kò gbọ́ ni? Gbogbo àwọn ẹ̀ṣẹ̀ ń fún lépè, ẹ ó lọ wọlé ọmọ ọlọ́mọ láì gbòfin kóòtù, ṣé kò gbọ́ ni? Ǹjẹ́ rí gómìnà kò sọ̀rọ̀ lórí ẹ̀? Bó lórí ti mọ̀ ṣe nù. Tẹ́yìn náà bá dépò lórí, ṣé gbogbo ajá sọ̀rọ̀ ẹ bá sọ̀rọ̀ lẹ́sìn, ewúrẹ́ sọ̀rọ̀ ẹ fún lẹ́sìn, nígbò gan lè fẹ́ ráyè ṣèlú.
Mi mọ̀ yín bíi ẹni tí òṣèlú àmọ́ gbé yín kúrò nídìí òótọ́ tẹ́lẹ̀ ń ṣe yìí o, bọ̀ ó ti ń dàbí wà pé ẹ̀ ń kúrò nídìí òótọ́, ẹ wá fẹ́ máa embrace irọ́. Ẹni wọ́n pè yín ní alágbọ̀n, ṣé gómìnà Ọ̀yọ́ State bá tiẹ̀ wá fẹ́ pè yàn fún alágbọ̀n tó ẹ̀ dárúkọ ẹnì kankan náà? Because inú òṣèlú Ọ̀yọ́ State yìí náà ṣàlẹ̀ ṣáà mí pé bí àwọn ti fẹ́ gbé ọ̀rọ̀ yìí lọ sálágbọ̀n. Ṣé gómìnà kò wá tiẹ̀ wá ní nǹkan, kò wá ní ibi tó lè gbé yín lọ ní under jurisdiction ẹ̀ mọ́, ẹ wá gbé yín lọ sí jurisdiction gómìnà mi?
Ọmọkùnrin yìí orí rẹ̀ pé alágbọ̀n yẹn sìn under Lagos State ni, láìpẹ́ under Lagos State àbógùn State ni alágbọ̀n tí wọ́n tó tí Oríyọmí tó kàn fẹ́ gbóhùn lọ. Àwọn tí ò bára wọn ṣe ẹgbẹ́ ẹlẹ́gẹ̀ẹ́ àbí èèyàn kan lórí Yọmí wà, ó kò PDP, ó lọ ẹgbẹ́ ẹlẹ́gẹ̀ẹ́ ẹ ní gómìnà wà, gómìnà kò lè PDP, ó lọ ẹgbẹ́ ẹlẹ́gẹ̀ẹ́. Yóò àfẹ́ fi ìyà jẹyàn, yóò àgbẹ̀ lọ sí yọ̀ǹda APC láwọn ẹgbẹ́ tí wọn ò jọ sí, kò possible now. So irú àwọn ọ̀rọ̀ báyìí gbọ́dọ̀ mọ ní concrete evidence láti back it up, láti wàá pèèyàn pé yá wàá ṣàlàyé tẹnu ẹ̀. Ẹ jí n gbọ́ síwájú.
Alhaji Oríyọmí Hamzat, ẹ lọ ṣe mẹ́dọ̀. Gbogbo social media things yìí, olóṣèlú máa ń rí ọmọ ṣe ìgbà kó òun rí ni. Ẹ mọ iye èèyàn tó bully Governor Ṣèyí Mákindé, ṣe rí kó fẹ́ nìkan kan léṣe ni? Ṣé tẹ bá dórí ipò náà, ẹ mọ̀ fún gbogbo wa léṣe ni? Tá a bá rí nǹkan tẹ́ ẹ ṣe tí ó dá time yẹn, á bọ́ tá a sọ, ṣé ẹ fún wa léṣe ni? Bẹ́ẹ̀ sì fún wa léṣe, àwa náà tún fún yín léṣe padà ni. Bàbá, ẹ fi gbogbo social media something tẹ́ ẹ̀ ń ṣe yìí, ẹ fi lẹ̀, kẹ́ má jẹ́ kí àwọn èèyàn máa fà yín láṣọ yá láyé ẹni orí social media. Àwa yìí, orí social media làwa wà o. Èmi sì ṣe olùdìbò, mi sì olùdíje, ẹ̀hẹ́n, mi ò jáde, mi ò ṣe aspirant, mi ò ṣe candidate. Mo lè challenge yín gẹ́gẹ́ bí ọmọ Ọ̀yọ́ State. So tí n bá ti challenge yín báyìí, kí n expect pé ń bọ̀ wá fún mi lésì nìyẹn. Ẹ jọ̀ọ́, Alhaji Oríyọmí Hamzat, èmi máa ń retí èsì yín. Ẹ fún mi lésì o. Ẹ bá fún mi lésì, ẹ bígbà pé ẹ ignite ìbínú tó ń bẹ lára mi ní gbogbo àwọn videos yín tí mò ń rí gẹ́gẹ́ bí olùdíje àbí aspirant. Mi ò tí ì lè sọ eléyìí tẹ́ jẹ́ ń bẹ́ẹ̀. Eléyìí tẹ́ bá wù kẹ́ jẹ́ bẹ́ẹ̀, ó wà lọ́wọ́ Ọlọ́run, ó dẹ̀ wà lọ́wọ́ party yín. Mi rò pé tẹ́ need for now nílé o. Ẹ̀hẹ́n, kò tẹ́ bá tó bá yẹ pé bẹ́ẹ̀ yín ṣe fẹ́ máa jáde yìí ní látọ̀dọ̀ gómìnà, àwa náà fẹ́ máa jáde fún yín, ó possible kó yẹ pé fàájà fàájà la máa ṣe tẹ́ ẹ̀ fi ní mọ eléyìí tó kù lọ́rọ̀ ambition yín. Ọ̀rọ̀ àbọ̀ tó fọmọlúàbí o. Mi ò sì ní káwọn èèyàn yín má wá sórí social media wá dá mi lóhùn. Tó ẹ bá dá mi lóhùn, èmi ò ní dá lóhùn, ẹ̀yin ni màá dá lóhùn.
Ọmọkùnrin orí rẹ̀ òkùnrin dàrú, ọpọlọ rẹ̀ ò ní dojú dé. Sẹ́rí òótọ́ ọ̀rọ̀ ló ti sọ. Ẹni tó bá fẹ́ jó lórí, kì í ṣe gbogbo ọ̀rọ̀ ni yóò mọ sọ̀rọ̀ sí. Èyàn ó sì sọ̀rọ̀ mọ́ níwọ̀n, èyàn ó sọ̀rọ̀ mọ́ níwọ̀n. Alákà kan ò fẹ́ kejì ò dáná. Ẹ ṣé ẹ máa pé àwọn kan, àwọn odò kan wà tẹ́ pé ó tojú èèyàn kún ni. Ó wà wọ́n òkè odò yìí ó tojú mi kún, kò yẹ kó lè gbé mi lọ. Òun lọ̀rọ̀, òun ni ọ̀rọ̀ gómìnà àti Oríyọmí.
Even tí nǹkan báyìí wá ti wá ṣẹlẹ̀ gan, kò yẹ kí Oríyọmí ó lè fi ààyè àlàfo ìjálẹ̀ láàrin òun àti gómìnà rárá. Even toríyọmí ò bá ta, tí ó bá ta rọ́bà, tí ó ta òkú ọ̀rọ̀, kò yẹ kó ta sí gómìnà rárá. Àkọ́kọ́, àwọn náà wà lágbára. Ẹlẹ́ẹ̀kejì, gbogbo tí wọn náà dá yìí, gómìnà ló sọ ọ́ dà. Gbogbo tó dà yìí, gómìnà ló sọ ọ́ dà. Program kan àti òṣìṣẹ́ ṣe nípa contract ìwé tí wọ́n náà gbé fún mi, tán gbé fún Yọmí, but mi ti sure of that. Tán pé gómìnà òní tán ló gbé fún Yọmí pé contract ìwé, wípé contract yẹn ipò wọ́n ti 998 million, almost 1 billion ní pé àwọn owó yẹn náà lórí Yọmí náà fi di pé òun náà establish dáadáa, tẹ́pọ̀ bí owó contract tó ṣe contract ni. Mo ń gbọ́ pé wọ́n rẹ̀ pé iye kọ́ ẹ̀ pé wọ́n ní EFCC fẹ́ probe Oríyọmí lórí ẹ̀. Èsì get information yẹn dáadáa. So omi Oríyọmí, omi tó tójú gómìnà kún ni. So tọ́sọ̀lù bá ti wà dé, kò yẹ kí Oríyọmí ó lè pé kó lè mọ sọ̀rọ̀ tí ó mọ dàbí ọ̀rọ̀ ọjà, bí ọ̀rọ̀ lára, bí ọ̀rọ̀ ọ̀tẹ̀ sí gómìnà, débi pé gómìnà yẹn, gómìnà wò pé a ń jẹ́ olóde, àwa náà la gbé ọ lẹ́yìn. Gbogbo yẹn tí mo ṣèlú alákàkan kò fẹ́ kẹjọ dáná. Ẹnìkan náà tún wá message mi, táyé pé ẹni yẹn ti ẹ̀ pè mí ni. Ó ẹni yẹn message mi, nígbà tí wọ́n á reply message, wá pè mí, ó wá ní pé ẹni yẹn pé ọ̀rọ̀ tí mo sọ yẹn pé kò rí bẹ́ẹ̀, wípé Oríyọmí ó lè ṣe gómìnà dáadáa, wípé kí ló lè ṣe gómìnà, wípé ẹ ṣe bí wípé tá a sọ pé ìlú ò da, ìlú ò da, ìlú ò da, ẹ wípé ṣe bẹ́ẹ̀ nìkan náà ní òde bẹ́ẹ̀ ní ó ṣe díẹ̀, wípé ó lè ṣe pé a wípé sáwọn tí wọ́n ṣe gómìnà tí wọ́n lórí méjì ni. Èyí tó fà á tó fi jó ṣubú náà nù, torí pé àwọn tí wọ́n ti wà ń di òṣèlú, wọ́n ti wà ń bẹ̀ tipẹ́tipẹ́. Ó láti ibi téèyàn tí wọ́n bẹ̀rẹ̀ òṣèlú, kìí ṣe gómìnà ló ti bẹ̀rẹ̀. O ka di primary one, o ka primary two, primary three, o ka primary four, primary five, primary six, JS 1, JS 2, JS 3, SS 1, SS 2, SS 3, wọ́n ní wàá sí WAEC. O kà àwọn kíláàsì kéèké wá sí WAEC. Ní tó ń pè lóṣèlú, ní téèyàn mọ́ devote time fún ni, tó ti kọ́kọ́ waste àwọn time kan dànù. Gómìnà tòní sẹ́mi owó tó ná, tó ti ná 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 ná, time tó ti waste, waste, waste kó tó di gómìnà. Gbogbo àwọn time, gbogbo àti wá náwó tó waste, tó náwó ẹ, bóyá o pé à ṣé councillor ní lọ fún ni, councillorship ó lọ, ṣé lọ fún chairman ó lọ. Gbogbo ìgbà yẹn lòṣèlú yẹn ó mọ yí ọ pé à bẹ́ẹ̀ yóò bá ṣèṣèlú, èyàn gbúdọ̀ mọ́ ọlọ́pàá o. Tí ìgbà gbogbo bẹ process tó bá mọ́ ṣèlú yẹn nìyẹn o. Tó lọ fún councillor, táyé pé nígbà tí wọ́n ṣe meeting tán, wọ́n ti ṣe sad meeting orí ogun tí wọ́n ṣe pé ah, kíní yìí àyè gbúdọ̀ wà straight forward bí o, ó ti mọ̀. Ó yá, ó lọ fún chairman, wọ́n tún play lóṣèlú, gbogbo bẹ́ẹ̀ ṣe wọlé, báwọn ṣe fẹ́ lù ọ́ tí wọn ò lù ọ́ mọ́ sátúndẹ̀ lómi, gbogbo géèmù yẹn ó ti rí. Ó wò pé ah, kí ló tún lè lọ fún? Jẹ́ lọ fún rep, ó tún lọ fún rep. Gbogbo òṣèlú pé ó tún ń play, ó ti yẹ wàá fi time lẹ̀ fòṣèlú ni. Gbogbo àti wàá fi ṣe yẹn, nígbà tó wà padà di gómìnà, wọn náà ní dọ́rẹ̀ àwọn onídọ́rẹ̀ aráàlú mọ́ bíi tàwọn eléyìí. Níṣẹ́ kọ̀dà sẹ́ni gbẹ̀yìn náà nu, torí pé gbogbo ọgbọ́n jìbìtì tí olóṣèlú ní, ìwọ náà ti ní. Gbogbo ọgbọ́n kí wọ́n sọ̀rọ̀ sí yẹn kéèyàn má fèsì rárá, ìwọ náà ti ní. But ó wà fún councillorship, chairmanship, rep, ẹ wá dúró post kékèké tó wà, wo ló fẹ́ deputize. Ó kàn lọ fún gómìnà bẹ́ẹ̀. Wọn àti play game kankan báyìí, wọn ò tí play game kankan, wọ́n kàn gbé ọ wò ni, ó sì fàyè lélẹ̀ oṣù. Òṣèlú ìpayà ọpọlọ, òṣèlú ìpayà ọpọlọ gan. Ẹ̀yin fi ilẹ̀ sàbọ̀ ẹ̀sìn kan, Yẹmí Ọ̀ṣínbàjò, ìgbà yẹn bẹ́ẹ̀ Tinubu lẹ́ẹ̀kún wọ́n fi ṣe vice, wọ́n á lọ gbé Yẹmí Ọ̀ṣínbàjò wá kó ṣe vice. Nígbà tó ṣe vice Buhari láàrin ọdún 8 tó lò pẹ̀lú Buhari, ó rò pé ó ti mọ̀ṣẹ̀lú, òun ti ra gbogbo kíní, ó bá jáde ti Tinubu primary.
Tinubu nà ó nà bí ewúrẹ́ primary ni nígbà tó yẹ lọ fún presidential election. Ó náà ti rò pé òun ó jáde fún Tinubu, àwọn yóò dìbò fún primary, torí pé ó kàn lọ lọ́dún 8 níbi tó deputize èèyàn. Àti Tinubu tó ṣòṣèlú bọ̀ láti pínísín, ó jẹ senator, ó jẹ gbá, ó jẹ àwo, ó jẹ governor. Òṣèlú nígbò àkọ́kọ́, ìfarabalẹ̀, sùúrù. Ìkejì, ẹni tí yóò bá ṣòṣèlú yóò níwọ̀ ọ̀daràn díẹ̀ o, yóò níwọ̀ ọ̀daràn. A sì mọ̀ pé o ti kó eyín lẹ́yìn àwọn tó ń tẹ̀lé, torí ìwọ náà sọ ó lẹ́lẹ́kọ́ àwọn kan lẹ́wọ̀n nígbà tẹ́ ẹ kọ́ wọn, tẹ́ ẹ dìbò tán, ẹ tún kó wọn, ẹ kó wọn wá dìbò, ẹ tún kó wọn padà, ara àwọn ọ̀daràn nu. So gbogbo process yìí, ẹni tó bá sọ́rí owó process dára yóò tún mọ̀ pé ẹ ń bá jẹ́ èèyàn gidi pẹ̀lú system tí wọ́n lò Nàìjíríà yìí o, òṣèlú yìí ò ṣeé ṣe fún èèyàn gidi, àfi bóyá tí nǹkan kan bá ṣẹlẹ̀ tí wọ́n bá tún tún òṣèlú yẹn tò, tí ò ní jẹ́ pé ẹ tí ò ní jẹ́ bó ṣe ń lọ yìí mọ́. Nǹkan bó ṣe ń lọ yìí, èèyàn gidi ni mí, ọ̀rẹ́ aráàlú ni mí, gbogbo olóṣèlú ọ̀rẹ́ aráàlú, gbogbo olóṣèlú lèèyàn gidi, ṣùgbọ́n tí wọ́n ń dánwò lẹ́yìn ó kọ̀ sísọ. Èmi kò wá fi fọ́dọ̀ ìgbà Oríyọmí lámọ̀ràn ni. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ pọ̀ táyé pé tí n bá ń play ẹ̀ ní ìsìn báyìí, àbí mo kẹ́ Oríyọmí gangan lẹ́ni ó fẹ́ bring Oríyọmí down ni. No, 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 no. Ẹrú ti èyí tí mo sọ sìn tán lọ gba tán ní Ṣèyí Mákindé fún contract tó wọ́n ti wá close to 1 billion. Ok, fídíò kan náà wà ní 2023 tí mo sí Oríyọmí tó Oríyọmí ṣe tó ní ẹ̀yin ará Ọ̀yọ́, ẹ má dìbò fẹ́ tí ó mọ wọlé o, eléyìí ò lè wọlé o, eléyìí ni ẹ dìbò fún o, ẹ má dìbò fún ẹ tá a lè tọ́ka sí nǹkan rẹ tó ṣe o, gómìnà eléyìí ni ẹ dìbò fún o, tó gbèrú ńgbà yẹn. Ẹ má dìbò fún ẹ tí ò lè wọlé o. Gbogbo ní tí a fi mọ̀ pé àwọn aráàlú àti dìdìrìn, àwọn olóṣèlú kan ń lò wá ni. Ẹ wá lọ wò ó, Oríyọmí táyé pé wà gómìnà àná, gbogbo àṣẹ gómìnà àná ní mọ́ gbé wá, ní mọ́ rí, ní mọ́ sọ̀fì tó tó. Nígbà ó di gómìnà táyé pé, nígbà ó di gómìnà tòní táyé pé àwọn náà gbé wọlé, Oríyọmí wàá sọ wọn against gómìnà. Gbogbo tí gómìnà tòní ṣe ló dá lórí Oríyọmí, gbogbo tó ṣe ló dá lórí Oríyọmí. Kódà gbogbo àtọ́jọ́ pé ó ń wọlé, ó ń fọ́ sákúlà, ó ń ṣe gbogbo ẹ̀, ó fọ́ sákúlà, ó fún wọn ní 400,000 kó lọ fi gbalé, kò tiẹ̀ fáwọn kan ní nǹkan kan. Ara ń ti Oríyọmí àti sọ̀rọ̀ against gómìnà. Bọ̀tá pé gómìnà tàná ni yóò sáré sọ̀rọ̀ against ẹ̀. Gbogbo tó wá sún wọ́n pọ̀ nísìn, ó ti wá tú wọn ká. Àṣírí tẹ́ gbọ́ sí pọ̀, ṣùgbọ́n tọ́lọ́run bá lè jẹ́ kó Oríyọmí ó gbọ́ àmọ̀ràn tèmi tá a fún yìí, mọ́ jáde wá mídíà wà sọ̀rọ̀ mọ́. Àwọn tó wà lórí àpèrè ìjọ Oríyọmí tó wá mídíà wà sọ̀rọ̀. Gbogbo governor aspirant, wọ́n ní nínú APC, wọ́n ní kí ló kọ àbá yìí, ṣé Báyọ̀ Ṣítù ni àbí kì í Báyọ̀ Ṣítù? Governor aspirant APC wà ń bẹ̀, aspirant PDP wà ń bẹ̀, aspirant Accord Party, ẹ̀kọ́ aspirant pọ̀ láti mélòó ní wọn lẹ gbọ́ lẹ rí tó ń wá tó ń jáde wá sọ̀rọ̀. Ẹ̀ tẹ́ ẹ jọ ṣe primary ní Accord gudugudu, ibo lẹ tí kó wá jáde wá sọ̀rọ̀? Ẹ̀yin náà ni ẹ sọ lónìí, ẹ sọ lọ́la, ẹ sọ lójoojúmọ́. Bọ̀ torí káwọn èèyàn nífẹ̀ẹ́ yín, àwọn èèyàn ò rò pé ẹ tí ẹ lè ṣe nǹkan kan tí ò dáa, gbogbo tí a ṣe lórí wọn náà dáadáa ni. Ṣùgbọ́n àti wá débi pé ó ti wá di pé ẹ̀yin ọmọ Accord, ẹ mọ̀ wá sọ yẹ́lò mọ̀lẹ́ níjọ́ mẹ́ta yìí o, ẹ mọ̀ ṣèkéde nìkan, ó ti di threatening, ó ti fẹ́ mọ̀ dàbí threatening. Ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ tó Oríyọmí sọ pé ẹ̀yin ọmọ ó ní káwọn èèyàn kó mọ̀ wá sọ Accord mọ́, torí pé wọ́n lọ fẹ́ wá ju egbògi olóró sínú ọ̀dọ̀ òun, wọ́n fẹ́ wá ju gbogbo ẹ̀, gbogbo ọ̀rọ̀ yìí. Ǹjẹ́ tí wọ́n bá pè é, tó lè defend gbogbo ọ̀rọ̀ yẹn? Tó lè defend gbogbo ọ̀rọ̀ yẹn? Ṣé gbogbo ọ̀rọ̀ tágbàlagbà tó bá rò ló mọ̀ sọ jáde? Ó ní fẹ́ wá ju egbògi olóró sọ́dọ̀ òun, òun ò fa sìgárì, òun ò mú gbórí. Bó o lẹ ṣe mọ̀ ṣe lè defend gbogbo ọ̀rọ̀? Tí wàá sí pé ọ̀rọ̀ táwọn èèyàn tí wàá sọ tipẹ́tipẹ́ pé èèyàn rẹ̀ òṣèṣèlú ẹkún òde òṣèlú tí wàá sí ọ̀nà ló padà sílẹ̀.
Ojú gbogbo òní lọ́nà o, ojú wa ire ni ó mọ̀ rí. Táàsì wo ẹ̀yin tẹ́ wá mọ̀ pé ẹ mọ̀ nípa ọ̀rọ̀ yìí, ẹ dákun. Bẹ́ẹ̀ ẹ̀yin tẹ́ wá ń kó àṣẹ tẹ́ wọ́n pọ̀rọ̀ yìí, ẹ dákun, ẹ bá wa ná sùúrù sí, ẹ mọ̀ wá gidigbo, ẹ bá wa ná sùúrù sí, ẹ mọ̀ wo ibi tẹ́ni ẹlẹ́ni tí ń jẹun nù. Bẹ́ẹ̀ àpò ṣeéṣe kéèyàn sọ pé òun ṣe gómìnà mọ́, tí wàá ṣe gómìnà mọ́, yóò sá yóò tàbí táyé pé ó ṣe gómìnà, tàbí táyé pé ó dìbò kò wọlé, yóò sáré padà síbi òwò àárọ̀ rẹ̀ tí fi ń jẹun. Nígbà wàá lọ owó òwò àárọ̀ tí fi ń jẹun, kí lè fẹ́ kí abúmọ̀bó máa jẹ? Mọ́ ìdí láwọn ìyá onírú, ìyá alárí, ìyá onírú, ìyá olépo, ìyá oníyọ̀ lónìí. Sáyẹn pé tẹ́ bá ti wó nísìnyí báyìí, àwọn ìyá onírú, ìyá oníyọ̀ olépo, ìyá oníyọ̀, wọn ò ní lè jẹ. Ojú tẹ́ fi wò ní fún ìtẹ́ ìgbò nídìí. Ká tó wọ̀ lọ, iléeṣẹ́ Renix, oògùn tá a ṣe ní tá a gbé kalẹ̀ ní ọ̀nà tó ayé òde òní, tá a fi ewé àti egbò ṣe fún, ó sì ń ta wàràwàrà láti iléeṣẹ́ Renix. Fún gbogbo ẹ̀yin tẹ́yin náà wá fẹ́ ṣe alágbàtà tí ẹ ní ìdojúkọ àrùn kan àbí kejì, nọ́mbà tẹ́ pé wọ́n sí olówó àrùjù fúnra yìí láti sọ lójú Olódùmarè. Owó tẹ́ fi wò ní fọ́, owó tẹ́ fi ń gbọ́ wò ní di. Mo kí alábọ̀rẹ́ àlàbọ̀ yìí àlàbọ̀ ìbọ̀ yìí ṣe